A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àjọ Alámòójútó Ìlà Ìbánisọ̀rọ̀ lórílẹ̀-èdè NCC ti bu ọwọ́ lu àlékún ìpín 50% 50% increase lórí owó tí àwọn oníbàárà yóò máa ná lórí ìpè lánàá. Èyí ló sọ owó ìpè di ₦16.50 fún ìṣẹ́jú kan pẹ̀lú àgbéyẹ̀wò lórí owó ìpè fún ọdún 2023. Àlékún yìí ni wọ́n ní ó ṣeé ṣe kí ó pa ₦6.74 trillion wọlé fún àwọn ilé-iṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ fún ọdún 2025 bí àwọn oníbàárà bá ń pè bí wọ́n ṣe ń pè tẹ́lẹ̀, yàtọ̀ sí ìpolongo àti ìpè ọ̀fẹ́ tí ó lè ṣe ìdíwọ́ díẹ̀ fún èyí. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ láti dátà NCC fún ọdún 2023, àwọn oníbàárà ná àpapọ̀ ìpè tí ìṣẹ́jú rẹ̀ jẹ́ 205.3 billion minutes fún ìpè tó ń jáde, nígbà tí ìpè tó ń wọlé jẹ́ ìṣẹ́jú 203.2 billion minutes. Èyí túmọ̀ sí wípé ọmọ Nàìjíríà lo ìṣẹ́jú 408.5 billion minutes lórí ìpè ní ọdún 2023. Títí di àsìkò yìí, kò tíì sí àfihàn àkọọ́lẹ̀ fún ọdún 2024, ṣùgbọ́n àpẹẹrẹ fi ojú hàn wípé ilé-iṣẹ́ ìlà MTN ni ó ní àkọọ́lẹ̀ tí ó pọ̀ jù, lẹ́yìn náà ni Airtel kí ó tó kan Glo. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àlékún 50% owó ìpè yìí ni ó ṣeé ṣe kí ó sọ àtẹ̀ránṣẹ́ SMS di ₦6. Àjọ NCC ṣàlàyé wípé lẹ́yìn àgbéyẹ̀wò láti lè ṣe déédé láàárín oníbàárà àti ilé-iṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ ni wọ́n fi fi ẹnu kò lórí àlékún ìdá 50. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìwádìí ti jẹ́ kó di mímọ̀ wípé àlùfáà ìjọ Àgùdà Rev. Father Daniel Okanatotor Oghenerukevwe láti Catholic Church of Warri Diocese tí wọ́n ní kí ó lọ rọ́ọ̀kùn nílé dìídì jọ̀wọ́ iṣẹ́ẹ rẹ̀ nínú ọgbà àjàrà láti gbá tẹ̀lé olólùfẹ́ẹ rẹ̀ lọ ṣe ìgbéyàwó ní ìlú Dallas, orílẹ̀-èdè US. Ìgbéyàwó yìí wáyé ní ilé ìjọsìn Stream of Joy ní Dallas ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2024, láì dúró de kí ìjọ ṣẹ̀ṣẹ̀ gbé ìgbésẹ̀ àti yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn tó ń ṣiṣẹ́ nínú ọgbà àjàrà. Lẹ́yìn èyí ni ìjọ ní kí ó lọ rọ́ọ̀kùn nílé gẹ́gẹ́ bí ó ti wà nínú òfin àti ìlànà ìṣẹ̀dálẹ̀ ìjọ. Nínú àtẹ̀jáde ni wọ́n ti ṣe àfihàn ìyọnípò rẹ̀ bí wọ́n ti ṣàlàyé wípé lóòtítọ́ ni àlùfáà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti yẹra kúrò lẹ́nu iṣẹ́ Olúwa, ṣùgbọ́n kò parí ìgbésẹ̀ yìí tí ó fi lọ ṣe ìgbéyàwó pẹ̀lú arábìnrin Dora Chichah. Ìrọ̀lẹ́ ọjọ́ Ìsinmi ni àwọn àfihàn kan jẹ jáde lórí ìdí tí Oghenerukevwe ṣe jọ̀wọ́ ìpèe rẹ̀ láti lọ ṣe ìgbéyàwó ní Dallas. Obìnrin kan tí ó pe ara rẹ̀ ní ẹ̀jẹ̀ kan náà pẹ̀lú Oghenerukevwe, Mary Okanatotor fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ tí ẹ̀gbọ́n òun gbé láti lọ fẹ́ ìyàwó ni ìgbésẹ̀ tí ó dára jùlọ. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ni Mary ti fèsì lórí ẹ̀sùn wípé ẹ̀gbọ́n rẹ̀ lọ ṣe ìgbéyàwó ìkọ̀kọ̀. Ó ní ìgbésẹ̀ yìí wáyé nítorí àìfẹ́ dánìkanwà (loneliness). Obìnrin yìí ṣàlàyé wípé Fada Oghenerukevwe ní ìpèníjà àìlera ọpọlọ (mental health) fún ọjọ́ pípẹ́ tí kò sì rí ọgbọ́n dá sí i. Nítorí ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ kò sí àwọn ẹbíi rẹ̀ nítòsí láti ràn án lọ́wọ́ nígbà ìṣòro. Ó ní àsìkò ìpèníjà nìyí fún ẹbíi wọn, àwọn sì ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ wípé ẹní bá rí ìyàwó fẹ́ ti ní ohun tí ó dára (He who finds a wife finds a good thing). Ẹlẹ́ẹ̀kejì ni wípé kò ṣe ìgbéyàwó ìkọ̀kọ̀ nítorí pé ó kọ̀wé ránṣẹ́ sí ilé ìjọsìn kí ó tó gbé ìgbésẹ̀. Ó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fìfẹ́ hàn, ó ní kí Ọlọ́run bùkún wọn gẹ́gẹ́ bí ó ti tọ́. Ìròyìn jábọ̀ wípé Fada Oghenerukevwe tí ó wá láti ọ̀kan lára ìlú tí ó wà lábẹ́ Ewu Kingdom ní ìpínlẹ̀ Delta ni wọ́n da àmì òróró lé lórí ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2008 ní ìjọ Catholic Diocese of Warri. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni Ààrẹ Donald Trump kéde wípé Ọlọ́run gba ẹ̀mí òun là lọ́wọ́ àwọn tí ó gbìyànjú àti ṣekú pa á nígbà ìpolongo ìbò fún sáà ẹlẹ́ẹ̀kejì kí orílẹ̀-èdè Amẹ́ríkà lè gòkè àgbà sí i. Bí wọ́n ti ṣe ìbúra fún un gẹ́gẹ́ bí ààrẹ kẹtàdínláàádọ́ta orílẹ̀-èdè Amẹ́ríkà ni ó jẹ́jẹ̀ẹ́ láti mú àwọn àyípadà kan bá orílẹ̀-èdè láàárín ọjọ́ díẹ̀ bí ó ti ṣèlérí àti dá mílíọ̀nù àwọn tí ìwé wọn kò pé padà sí orílẹ̀-èdè wọn pẹ̀lú àwọn oníwà ọ̀daràn, lo agbára ológun ní ẹnu ibodè gúúsù láti ṣe àdínkù iye àwọn arìnrìn-àrè wọ orílẹ̀-èdè kí wọ́n sì gbógun ti ọ̀wọ́ngógó. Trump ní òun yóò fi owó kún owó orí àwọn ará orílẹ̀-èdè ibòmíràn yálà tí òun yóò fi fi tipátipá mú ọmọ orílẹ̀-èdè US. Bákan náà ni yóò dáàbò bo àwọn òṣìṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú ẹbí wọn. Ìlérí Trump pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí ó fi ilẹ̀ United Kingdom ṣebùgbé, James Akinwande ti kó bàtà tuntun àti aago ọwọ́ tuntun wá láti fi pààrọ̀ èyí tí Kẹ́mi Badenoch ṣe ẹ̀sùn lé lórí wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá Nàìjíríà jí kó lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé láìpẹ́ ní adarí ẹgbẹ́ òṣèlú Conservative ní ilẹ̀ UK, Badenoch ti sọ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá Nàìjíríà jí ẹ̀gbọ́n òun ní bàtà àti aago ọwọ́. Badenoch kò sọ ọdún tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní Nàìjíríà, ṣùgbọ́n ó ní gbígbé ìbọn lé àwọn mìíràn lọ́wọ́ dàbí ìgbà tí wọ́n fún ẹlòmíràn láyè àti gun ọmọlàkejì rẹ̀ gàràgàrà. Olúkẹ́mi Adégòkè ní orúkọ àbísọ Badenoch tí wọ́n bí sí ìdílé Yorùbá ní UK, ṣùgbọ́n pa orúkọ dà lẹ́yìn tí ó fẹ́ ará Scotland. Ó padà sí Nàìjíríà níbi tí ó dàgbà sí kí ó tó padà sí ilẹ̀ UK lẹ́ni ọdún 16. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè ni ó ti kọ̀rọ̀ ojú sí ọ̀rọ̀ tí Badenoch ń sọ tako orílẹ̀-èdè Nàìjíríà. Lára wọn ni Igbákejì Ààrẹ Kashim Shettima. Gbogbo ìgbà ni ó máa ń ṣe àfihàn ìhà tí ó kọ sí àwọn adarí Nàìjíríà, ìgbésẹ̀ tí àwọn kan yìn ín lé lórí bí àwọn mìíràn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú. Ṣùgbọ́n láti fèsì sí ẹ̀sùn olè tí Badenoch ṣe ni Akinwande ṣe wọ ilé ìtajà tí ó sì ra bàtà àti aago ọwọ́. Bí ó ti ń ṣe èyí ni ó ń ṣe àkàálẹ̀ fídíò ara rẹ̀ láti lè fìdí ìgbésẹ̀ rẹ̀ múlẹ̀. Nínú fídíò yìí ni Akinwande ti kó bàtà àti aago wọ̀nyí lọ olú iléeṣẹ́ Conservative ní UK láti ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ fún Badenoch. Láti ẹnu ọ̀nà àbáwọlé ni Akinwande ti yọ̀ǹda àwọn nǹkan wọ̀nyí fún àwọn ẹ̀ṣọ́ ẹnu ibodè pẹ̀lú ìrètí wípé wọ́n á fi jíṣẹ́ fún adarí Badenoch. Ní ìparí fídíò yìí ni Akinwande kọ lọ́rọ̀ wípé gẹ́gẹ́ bí aṣojú gbogbo ọmọ Nàìjíríà tí ẹ̀sùn tí Badenoch ṣe tako iléeṣẹ́ ọlọ́pàá dùn ni àwọn fi ra bàtà àti aago wọ̀nyí padà bí àwọn ti ní ìrètí wípé yóò ṣe rẹ́gí. Ẹ jẹ́ n kà á bí ó ti kọ ọ́ lédè Gẹ̀ẹ́sì. On behalf of every proud Nigerian who felt genuinely hurt by those unfounded, disparaging remarks about the Nigerian Police, we buy back the stolen shoes and wristwatch. I hope it fits though. Fídíò yìí ti gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Lórí Instagram ní Akinwande ti ṣe àpèjúwe ara rẹ̀ ní aṣojú ọ̀rọ̀ òfin (legal representative), golfer àti international manager fún àwọn ìlúmọ̀ọ́ká ọmọ Nàìjíríà bíi AY Makun àti Wòlíì Àgbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kọmíṣánná Ọlọ́pàá ìlú Àbújá Ọlátúnjí Dìísù ni a gbọ́ wípé ó wà lójúnà àti lọ́ọ́ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí CSP AA Sambo, DPO Ushafa tí ọmọkùnrin rẹ̀ di olóògbé láìpẹ́ ni òun náà gba ìpè wípé ọmọkùnrin rẹ̀ ti di olóògbé sínú ìjàm̀bá ọkọ̀ tí wọ́n ní ó wáyé lánàá. Ìṣẹ̀lẹ̀ yìí ti wá fa ìpòrúru ọkàn fún Dìísù, ẹbíi rẹ̀ àti àwọn olólùfẹ́ẹ rẹ̀ bí ó tilẹ̀ jẹ́ wípé ẹnikẹ́ni kò tíì mọ kúlẹ̀kúlẹ̀ bí ìjàm̀bá yìí ṣe wáyé. Ọ̀kan lára ẹbíi rẹ̀ ṣe àpèjúwe ikú ọmọ yìí ní ìbànújẹ́ ńlá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn ọmọ Nàìjíríà ti lérí láti wọ́ ìjọba àpapọ̀ lọ ilé-ẹjọ́ lórí bí ó ṣe bu ọwọ́ lu ìpín 50% 50% àlékún owó ìpè, dátà àti àwọn owó mìíràn tí wọ́n ń san lórí ẹ̀rọ ìlà ìbánisọ̀rọ̀.
Lójú-ẹsẹ̀ ni àwọn oníṣòwò POS náà sọ èròńgbà wọn àti ṣe àlékún owó tí wọ́n ń gbà lọ́wọ́ oníbàárà. Ààrẹ National Association of Telecom Subscribers Adeolu Ògúnbànjọ àti agbẹnusọ fún ẹgbẹ́ Mobile Money and Bank Agents lórílẹ̀-èdè Ògúngbàyí Ganiu náà fi ipò wọn hàn lánàá nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú akọ̀ròyìn. Nígbà tí ó ń fèsì sí àlékún 50% owó ìpè ní Ògúnbànjọ yarí wípé oníbàárà kò lè gba àlékún 50%. Ó ní 5 sí 10% ni oníbàárà fi ọwọ́ sí, kì í ṣe 50% tí NCC ṣe ìkéde rẹ̀. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn oníbàárà ti pinnu àti gbé ìgbésẹ̀ ìlànà òfin tako ìjọba àpapọ̀ lórí bí ó ṣe bu ọwọ́ lu àlékún 50% owó ìpè. Ògúnbànjọ ní èyí yóò túbọ̀ pakún ìṣòro ọmọ orílẹ̀-èdè pẹ̀lú àlékún owó epo bẹtiró, owó ọkọ̀ àti oúnjẹ tí wọ́n sì ń bá pò ó lọ́wọ́. Ó ṣeni láàánú wípé Mínísítà fún Ìbáraẹnisọ̀rọ̀ Bọ̀sún Tìjání ni ó ń darí àlékún yìí kí ó má mú ọmọ orílẹ̀-èdè túbọ̀ tòṣì sí i, nítorí èyí túmọ̀ sí wípé gbogbo ọrọ̀-ajé ni ó máa ṣe àlékún owó wọn, bẹ̀rẹ̀ látorí àwọn oníléeṣẹ́ ńláńlá títí dórí àwọn oníṣòwò POS. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.